Òyìnbó mi ẹ oyin dààmú láàmú. Wọ́n yàtọ̀ sáwọn ọkùnrin, yàtọ̀ sáwọn bàǹtú ẹ̀yọ̀. Ṣé mi mo lẹ́rù yìí ṣá?
Èmi mo ní, ìwọ ló ní ẹrọ ẹni náà, mi ṣáà lọ anywhere.
Èmi kan ti mú rẹ̀ wá yálà já anybody. Kí ló ṣe wọ́n? Òun lè lè owó kúdí. Ìyàwó tèmi lọ fún interview. Mo pẹ́ everybody. Eléyìí mú tiẹ̀ wá. Ó bíntín kò bíntín. Wàá ṣàfi ṣe kí ni? Tó bá ti dọ̀la, security gbà kó settle ẹ̀. Secretary fún ẹ mọ̀ ọ̀gá tó fẹ́ fún iṣẹ́ gan fún jẹ́ kó mọ̀ pé ìyàwó màkànákì ni ẹ́. Wọ́n lọ́ máa fún lọ́la yẹn, ó wà láìtàláì. Kò síwèé, wọ́n lọ́ máa fún sẹ̀.
Baby mi, ṣọ́wárí bí o ṣe sọ yìí, bẹ́ẹ̀ náà ló ṣe máa jẹ́. Màá fún eléyìí lélẹ̀, màá fún eléyìí lélẹ̀. Bí o ṣe ní kí n ṣe gangan ni mo ṣe máa ṣe. Ah, baby mi, o ṣe gan-an, o ṣe gan-an.
Ìyẹn lẹ fìyẹn lẹ ìtàn sọ dùn. Ṣé ò ní kiss mi ni? Ẹ̀yà já wọlé ń gbà yẹn. Já wọlé, já wọlé, já wọlé. Baby mi, já wọlé. My baby.
Lunch is ready.
Oh, oúnjẹ yẹn ti ready.
Yes.
Oúnjẹ tó máa ń sè. When I was growing up, mo ní cousin kan báyìí, oúnjẹ mi àwọn àgbẹ̀ mi á jẹ lọ.
Oh.
Àwọn kan kò pọ̀ tó kàn rún báyìí.
You like?
Mo ti ń gbóòórùn ẹ̀ látàárọ̀. Tó bá pè mí fún rẹ̀ pé kí n máa jẹun, oúnjẹ yẹn máa tún dùn kí n tó jẹ.
My love. Yeah. Wá jẹun.
Okay.
Ọkọ mi, wá jẹun.
No, wait, wait, wait.
Ṣé kò sí?
Mo kàn fẹ́ pọ́n ẹ lé ni. Ṣùgbọ́n kò sí nǹkan tó lè dùn tó pé kí ọmọkùnrin bíi tèmi kó lọ́n kàn wò sùn kó dẹ̀ wo irú èèyàn báyìí kó fi jíǹkì ẹ̀. Obìnrin tó lẹ́wà, tó níwà, ẹni tó ń kọ́ tó gbẹ̀kọ́, obìnrin rere lẹ́ẹ̀dẹ̀ ọkọ. Bó ṣe máa ń sọ yẹn, epitome ni, you are an epitome of obìnrin rere lẹ́ẹ̀dẹ̀ ọkọ. Tell you. Ta ló lè mọ̀ pé bó ṣe wà yẹn sìn, you have a doctorate degree, PhD holder ni ẹ. Mo fi ṣẹlẹ̀ ẹ, òun wá dẹni tó ń jókòó sílé tó sọ ẹ di full housewife. Thank you very much.
You're my husband. A dẹ̀ máa ń sọ pé ọkọ lolówó orí aya. My baby, it's my honor to serve you.
Thank you very much.
Thank you. Wá jẹun.
Wow. Kọ́ládé, you're a lucky man. Kọ́ládé, you're a lucky man. If you marry Jumoke, you live together in togetherness. We are one. Ah, Ọlọ́run. Ọlọ́run ò ṣe. Ọlọ́run ò ṣe. Jẹun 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 oúnjẹ gidi.
Hello, ibo ló wà? Wo àwọn èèyàn tí ń wọlé, wọ́n ti ń jáde o. Ah, aago 9 ló yẹ kó débí báyìí náà, 9:30 lélẹ̀. Wo tí wọ́n bá ti mú ẹ̀kọ́ kan mí o, má pẹ́, tètè má bọ̀, tètè má bọ̀, má pẹ́ o.
Good morning, ma.
Yeah, good morning. May I help you?
I'm here for the job interview.
Oh, okay. Have your seat.
Thank you, ma.
Excuse me.
Ma?
Go sit over there.
Okay.
Kí ni ẹ?
Like you don't know. Ṣé nǹkan tó ṣe over the weekend ṣó dáa? No, seriously. Nǹkan tó ṣe ò dáa now. Eh? Ṣé mo promise mi pa Maria? Wọ́n lọ stood me up and you're not even apologizing.
Ayọ̀ mi, má bínú, má bínú, má worry, mo má ṣẹlẹ̀. I'll make up for it next time.
Ọmọ bó ṣe máa ń mú mi, mo kó ojú yìí náà ni.
Ọmọ mi tó dùn, tó yin ò dùn tó, ó já sí pé ó dùn ju oyin lọ. Káyọ̀, má worry, má make up for it, ṣá, má worry.
You promise? You know I've missed you.
I miss you too.
All right, àwọn onítàbí yìí ti dé o.
Ẹ jẹ́ kán wọlé.
Kán wọlé. Kán wọlé àgbà.
Kán wọlé. Ah, ah.
Kẹ́ o. Iṣẹ́ ni kẹ́ ṣáà ṣe o.
Ẹ ṣé. Ẹ kú ìmọ̀ràn. Yes, come.
Good morning, sir.
Good, good. Yeah, good morning. Yeah, sit down, sit down.
Thank you, sir. Thank you.
Wow.
I'm here for the job interview.
Oh, wonderful. Ah, yes, no problem. What is your name?
My name is Oyinda, sir. Oyinda Mola Adeyemi, sir.
Marvelous. Marvelous. Jọ, ṣé o lè ṣe fífọ̀ kan fún mi?
What's that, sir?
Kí n change orúkọ ẹ̀.
To what?
Kí n máa pè é ní òyìnbó tó corporate. Àbí ká kó pè é ní corporate òyìnbó.
Does that mean I have the job?
Okay, job? Yes. You are awesome. You are awesome. O ti ríṣẹ́ already. Tí màá gbà ẹ́ síṣẹ́ ń bì, ó mi pé orí mi ò pé. Because modus operandi tó ń ṣẹlẹ̀ nínú ibi company, ó permit pé kí n gbà ẹ́ síṣẹ́. Or else kò ní dáa. So, ó mọ ohun tó máa ṣẹlẹ̀, ó mọ ohun tó máa ṣe, ó mọ ohun tó máa ṣe. Tó bá ti ń lọ sí, kó bá corporate. Sorry, sorry. Secretary.
Yes, sir.
No, má worry, má pè fúnra mi, má pè fúnra mi, má pè fúnra mi. O ti níṣẹ́ already. Ìwọ má worry. Ìwọ kàn ṣe eré.
Yeah.
No, no, no need, no need, no need. You are awesome, awesome.
Thank you so much, sir.
Yes.
Thank you, sir.
Má ti lọ o, tó ló lè bẹ̀rẹ̀ iṣẹ́ lẹ́nu. Ó possible kó bẹ̀rẹ̀ iṣẹ́ lẹ́nu.
I can start today, sir.
Yes, òyìnbó tó corporate.
Thank you, sir.
Má dúpẹ́, o ní láti dúpẹ́ rárá.
Thank you, sir.
That's so wonderful.
Thank you, sir.
Yé, àbí bí ìfọkọrẹ́ tó ń spice dáadáa. Ah, ah, kí ló dé? Kí ló dé?
Iṣẹ́ táwọn èèyàn fi àárọ̀, ọ̀sán, alẹ́ wá, òun ló bọ́ sí mi lọ́wọ́ wẹ́rẹ́. Ha! My love, ṣo mọ̀ pé èmi ni the first and the last person tó fún ní employment bẹ́ẹ̀?
Bàbá lókè ló fi ti jẹun wọn náà, ẹ́ wo àánú lórí gbà ó mímọ̀ ṣe tiẹ̀ kọ́ baby náà.
Èmi kàn dúpẹ́ fọlọ́run. Ah, Ọlọ́run máa ṣe o.
Oh, ìtàn sọdún, this calls for celebration. Ní ìjà lọ celebrate.
Èrò celebration o.
Tí kò yẹ kó ti yé ṣé ká máa fi gbẹnu sọ̀rọ̀ ni.
Òun baby mi ò ṣe jàre.
Àwọn tó ti yẹ ní baby ẹ́.
Kí ni? Òun fi mí lẹ̀ jọ.
Ṣe ẹ́ náà ẹ́.
Ìyẹn nìkan ni wọ́n mọ̀
Ṣé aláìkó máa lera fún mi? Baby mi, ẹ́, my love.
Bímbọ́, àwọn documents tí mo ní kó type fún mi lánàá ńkọ́?
Ẹ má bínú ma, system mi down ni.
System ẹ down. Ọ̀rẹ́ ò yé mi. Is this the only system we have here in this office? Kí ló ṣe tí Fikayo tó lè lo kó fi type?
I'm sorry, ma.
You're sorry. That's all you have to say.
Ma.
Yes.
Mo ti wo yín ní ọ́fíìsì mi rí báyìí. Ọ̀gá ní kí n gbóúnjẹ fún yín.
One second. Bimbo, I give you 20 minutes. Have that document typed up and bring to my office.
Okay.
You, let's go.
Hey. Wonders, they say, never ends. Really? Nínú ọ́fíìsì kan náà. Hey! Ọ̀gá tún ti ń gbóúnjẹ fọ́mọṣẹ́. Ah.
Ah, tọ́gà bá dẹ̀ ti ń gbóúnjẹ fún yàn báyìí, wàhálà ti ń wà o.
Oyinda.
Yes.
Táwọn mo ti jókòó díẹ̀ bí báyìí. Mo dé bí báyìí mi ò bẹ́ẹ̀ lé, mo gbàgbé sùn lọ. Ó dẹ̀ tún dé nìyẹn. Ó rí pé mò ń sùn, ò tiẹ̀ bọ́dà láti jí mi. Kí ló ṣẹlẹ̀?
Ẹ kí ló wá ṣẹlẹ̀? Ní gbogbo eléyìí tó wá kà wá lẹ́ǹsìn yìí, ìtumọ̀ ẹ̀ jẹ́ kí ni? Oh, okay. Ọ̀rẹ́ ti yé mi. Oh, because you have a spare key? Tó bá ti ń kúrò nílé yìí, mo kọ́ tó máa ṣẹlẹ̀. You take the spare keys, wàá drop ẹ̀ sórí table for me.
Oyinda. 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 Oyinda, ṣílẹ̀kùn yìí. Oyinda. Ah, kí ló ń ṣẹlẹ̀? Ah, èmi Màkànákì kí drop key.
Ah! Ọlọ́wọ́ máa wò yé òyìnbó mi. Ó dùn tó jẹ́ pé, ó dùn tó jẹ́ pé tí mo kọ́ tó ń pè ní lóbìtò.
Mi ò mọ̀.
Ah, tó ń pè àsìkò lóbìtò. Tọmọdé ní tàgbà rẹ̀, gbọ́ngàn ní full stop, ó di kókó. Ah ah, bẹ́ẹ̀ ni kí n máa gbé mẹ́rin.
Kí ló wà lè tó yẹn lórí kinní yìí náà?
Wo àwọn àgbààgbà wọ́n sì sọ, wọ́n ní kò sóhun tó dùn bí afárá oyin. Ká ní wọ́n wà ní time tá a wà ẹni tó ń mọ̀ wọ́ rí, wọ́n mọ̀ pé rubbish làwọn sọ yẹn. Ó dùn ju afárá oyin lọ. Ìwọ gangan ní adùn tó wà ń bẹ̀.
Irọ́ ni gbogbo ẹ̀jọ̀. Ó yá, ìmọ̀ kan, ẹ má jẹ́ kí n purọ́ fún yín o. Ẹ̀yin gan self, ẹ̀dùn tó jẹ́ pé.
Ẹ ló gbádùn mi.
Ọlọ́run. Mo gbádùn yín.
Tó mọ̀ tó máa pè ní àṣemú oyo aláta súẹ́súẹ́ tí ó ń dùn dẹ́kẹ̀.
Mi ò mọ̀ kí ni. Mi ò mọ̀ túmọ̀, kí ni ìtumọ̀?
Máa yalumọ yalumọ fẹ́ǹsì. Máa yalumọ mí fẹ́ǹsì. Kí ni mo lọ túwọ̀, kí mo lọ di ẹ̀kú tẹ́lẹ̀? Ó yẹ kó mọ̀ kókó yẹ kí n di ẹ̀. Wo, kíní kankan ṣẹlẹ̀ sí mi láàárọ̀ yìí.
Kí ni ẹ?
You know, mo kàn jí láàárọ̀ yìí ni gẹ́gẹ́ bí àlá tí mo lá, wọn ò pé àjẹ́ kí n má la ìṣẹ̀ pé wọ́n ní gbogbo àwọn ọkùnrin, àwọn ọmọ pupa, wọ́n kàn surround mi báyìí ni wọ́n tó. Wọ́n á ní kí n yọ̀kan jáde níbẹ̀ tó ń ṣe nǹkan dáadáa fún mi, tó múnú mi dùn. Kí n kàn ṣoore kan fún ṣá.
Ìyẹn náà dáa.
Àbí? Mo á wò pé kí n jáde, kí n tẹ̀ lọ ra kinní kan tó wà pa, tó befit ọmọ tó ta.
Okay.
You know? So bàtí mo wá ro títa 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 yẹn, tí mo wá ní àá, báwo mo ṣe lè ṣe o, ta ọmọ náà tó ta, tó ta tó dẹ̀ dùn. Wọ́n kàn lọ já sí pé wọ̀ ni ṣá. Mo wá wò pé kí n kàn fún ẹ ní kíní kékeré kó máa fi rìn káàkiri, you know.
Tèmi lélẹ̀. Oh, thank you, love.
What's that?
I got a car.
A car?
A car!
Oh my God. Oh, thank you so much, sir.
Oh my goodness. Thank you so much, my love.
It's all right, It's all
Thank you. My goodness.
Wọ́n ló ṣẹlẹ̀. Ẹ má yẹ ká ṣe fàájì bíi ká má pọ̀n wá pariwo. We gonna change. Ká jáde kí n lọ celebrate mọ́tò yẹn fún ẹ.
Oh, èmi ni mo máa wà débẹ̀ o.
Ìwọ àta ni? Ìwọ máa wà wá. Ṣo fẹ́ wà wá pa ni?
I will drive you there. I have a car key. I'll come with my
Jẹ́ kó lọ change ẹ.
A car.
Yeah.
Ah, ẹ ṣé gan ni o. Thank you.
Mo ṣe gan. Mo ṣe jù sí mi ló yé mi pátápátá. Má ro èmi gan gbọ́. Jáàsì gan ni mẹ́. Wo wo, mo kàn ń ga ni o. Kò dùn bẹ́ẹ̀ yẹn o.
Ah, kò dùn lẹ́fun nìkan. Tó bá tún máa dùn nǹkan.
Mo kàn ń encourage ẹni tó bá gbọ́ móríwú. Móríwú lásán mo fún un, lè tún yàn. Ìlú wọ báyẹn sí báyìí. Wá wo súrà ẹ̀ tán tí mo kò ta. Tó ta délẹ̀. Kan tó máa rà fún ẹ, màá kọ́kọ́ wo size ẹ ni.
So tèmi máa pọ̀ ju ti ẹ nìyẹn o. Ẹ ní fún mi ká, ẹ máa fún mi ní nǹkan tó tú. Thank you.
Ọmọ yẹn mo ṣe orí ẹ pé gan. Ṣé mo sọ pé òun ta kò ta kankan? Ìwọ alákan lẹni tí Èdùmàrè.
Ọlọ́run, owó tí máa gbà máa jú ti ẹ nìyẹn.
Wọ́n la ẹ̀rí lẹ́ẹ̀rí. Ah, Ọlọ́run ọba o. Wo ọmọ. Wo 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 torí Ọlọ́run sórí tó bá sọ pé kọ́ tiẹ̀ máa fi kọ́ sọ̀yàn dòwe. Òwe tó máa fi sọ tó máa sọ̀rọ̀ di ọmọ nǹkan tó jẹ́ bẹ́ẹ̀.
Wọ́n á pè é ní Mrs. Adelebare Arinakore.
Kí ló ṣẹlẹ̀?
Because gbogbo life ẹ pátápátá báyìí á dùn ni.
Really?
Bẹ́ẹ̀ ni, àwọn yóò mọ̀ pé ẹ tó wọ́n sọ pé ẹ tó pupa ló dùn yín náà ni ó kàn tán náà yòyòyò ni. Torí ẹ tó dúdú. Ṣùgbọ́n the taste of the pudding is in the eating. Tí o bá jẹ́, wàá mọ adùn ẹ̀. Èmi ti jẹ́, mo máa dùn ẹ̀.
Mo mọ̀ pé kíní yẹn kì í ṣara nìkan ló ti dùn, àtorí ló ti dùn mọ́ yín.
Yes, ó get it. Ó lọ sórí báyìí ni orí mi wá tírín lọ, orí mi wọ́n ṣe wá kàn wá gbọ́ tírín ta ta tírín, gbogbo ẹ̀ kàn ń lọ bẹ́ẹ̀ ni wò. Ọmọ tó bá ṣe nǹkan tó dùn mọ́ ọ̀run yẹ kí wọ́n dùn nínú jàre. Gbà kó fi ṣe ara lóore ọmọ tó dùn.
Owó ìrù. Kò ní kí n kà tán, 10K ló wà níbẹ̀.
Àwọn ọmọ owó láì kà tán, ó dá wọn.
But kì í ṣe nǹkan tá a jọ sọ nìyẹn náà.
Kí ló jọ sọ?
50K la jọ sọ.
Àwọn yìí ó ti ẹ̀gbọ́n abẹ́rẹ́ rẹ̀ ìgbà fẹ́ 15,000 lórí pé ibi àtẹ́fẹ́ ṣe nǹkan 15, bóyá ọ̀gbọ́n dáadáa mi lè ṣe irú mistake yẹn.
15K kọ́ ni mo pè o, 50K lẹ sọ fún mi.
50,000, 50, as in 50 títí 50. Ìwọ́n bó ṣe dún ni tí ń yàtọ̀ sí 50 tí kí ló dé tó tún lé tó yẹn? Kí ni lórí pé abẹ́ ṣe nǹkan láyé àtijọ́ táwọn màmá ń fẹ́ yàwó tó ń gbé wọn sílé ilé ₦50,000 báwo wọ́n á fi ṣe party fún gbogbo village pátá nìyẹn. Gbogbo village pátá ni wọ́n á fi ṣe wedding fún ₦50,000 àádọ́ta tì wàzó wàzó, ah, no, no.
Ọ́fíìsì lẹ ti ń ṣiṣẹ́ náà, ẹ ní fantastic memory. Bí mo ṣe rò nìyẹn náà. Nǹkan tẹ́ sọ fún mi ni mò ń sọ, memory mi ó wà alright.
O má jà ágì lọ́rọ̀ owó, a sì máa pẹ́ papọ̀. Ẹ má jẹ́ ká lóògùn ẹ̀ tó ń sìn. Ẹ ọmọ pé bó ṣe wà yẹn sìn, ó mọ̀ pé ó ta lẹ́nu gan. Wọ́n á pè é ní ó ta kòtò, ó ta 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 kòtò, ó ta, ó ta lẹ́nu.
Ń ta kòtò. So torí pé mo ta kòtò yẹn, òun ló jẹ́ kẹ́ reduce owó mi sí 20%.
Ẹ̀rọ yí ẹ, ẹ̀rọ yí ẹ. Tí nǹkan bá ta tí ò tó, ó mìíràn pé ó dùn yẹn fẹ́ sí ni náà.
Òun náà ni, torí pé kò tó yín yẹn lẹ ṣe fún mi 10K instead of 50K.
Kò yí ẹ, máa explain fún ẹ dáadáa sí. Mo rí sí i, mo rí sí i. Nǹkan tí mo ṣe rí sí ni pé tí èèyàn bá ta kòtò, òun mo sọ pé ó máa lọ sórí, orí á máa dùn. Wo, ń bọ̀ ní kíní wà? Ẹ bá mú kíní tí mo fi sọ́run ẹ̀ ń bolo à. Aha, ó ṣe.
Kíní yìí máa fine gan. Ẹ gbà tẹ́ ẹ fún mi lówó pé ẹ kú fún mi lélẹ̀, mo like ẹ.
Kí ṣe kí ni?
Ẹ fún mi. Ah.
Fún mi láyọ̀.
Àlẹ́ màmá.
Láyọ̀.
Kí ni?
Bá gbé kí ìfún ẹ ní kí ni? Torí lè gan ọdún ẹgbẹ́ mo lè fún ẹ lówó instead lè.
Ẹ láhùn, ó yẹ mówó wa.
Máa fún ẹ lówó.
Ẹ fún mi lówó tó yẹ kẹ́ fún mi. Kẹ́ tún fún mi ní kinní kékeré.
Ele ele Africa ahu gbàgbé ẹ.
Ẹ wálé ayé mọ́yà o. Èmi ₦10,000. Ẹ dúró náà, kí ni Oyíndàmọ́lá fi ṣorí tèmi ò fi ṣorí náà? Yàtọ̀ sí pé wọ́n ra mọ́tò fún, wọ́n máa fún lówó oṣù, owó ojúmọ́ ò gbẹ̀yìn o. Wọ́n á promise mi ní ₦50,000, just ₦50,000. Ó wá fún mi 10,000. Ó ti wá yé mi ń sìn pé Oyíndàmọ́lá kò fojú lásán ṣe, á dẹ̀ bá èmi náà bẹ̀. Wàá gbà, wàá gbà o, because can you imagine? Ṣé mi ò dáa tó ni?
Ó mà wá ga o. Life. So, as it is now, àwa ti fi àìpò wẹ̀, àbí? A ti ṣá lójú yín àṣírí mọ́. Epo ẹ̀gúsí tèmi ti wá di ohun tí wò gbọdọ̀ jí rí, àbí? It's alright, it's alright, it's okay. Mo kàn fẹ́ kó mọ̀ ni o. Ṣó ní gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́fíìsì yìí, gbogbo bó ṣe ń lọ, gbogbo ẹ̀ làwa mọ̀ o. Gbogbo ẹ̀ ni mo rí, gbogbo ẹ̀ ni mo dẹ̀ ń gbọ́. Mo kàn fi gbígbọ́ ṣaláìgbọ́ ni o. Àmọ́ nǹkan tó ń ṣe ò dáa.
No, seriously, ìwà tó ń wo ọjà ò bẹ̀rù Ọlọ́run. Látìgbà tèmi àti ẹ ti ń date ara wa, látìgbà tá a ti jọ ń ṣe wọléwọ̀de, òòrùn kàn mí rí lọ́jọ́ kan pé kì bicycle or tricycle òun ló fi tọmọdé ipe gbà ó kó máa fi ṣẹ́sẹ̀ rìn. Òòrùn kàn mí rárá. Òyìnbó corporate àbó òyìnbó corporation, ìyẹn dé ta láì dé. Ó wá wò pé, ah, ọmọdé yìí ni mọ́tò yẹ òun ló fit. How many months ló lò? Ó gbé mọ́tò gbé sí nídìí, wá ń cruise around. No, what you are doing is not good. Kò make sense. Seriously, kò make sense.
Wọn náà gbọ́ ọ̀rọ̀ tó sọ. Ó pe ọ̀kan ní òyìnbó corporate. Sórí definite analysis kan, ṣọ̀pọ̀ àwọn máa ń sọ̀rọ̀ kan generally nípa pé tí wọ́n bá ti ń jẹ ẹ̀bà for a very long time, yẹn á fẹ́ jẹ rice, àbí? Sórí level tí wà àti òyìnbó corporate wà kì í kò bówó yẹn lọ. O ò sí category ẹ̀bà, o ò dẹ̀ sí category fried rice. Ṣé yẹ? Ìwọ wà ní category pé kéèyàn jẹ ẹ̀bà tán, kó jẹ nkwobi, kó jẹ àwọn nǹkan tó máa jẹ́ kọ́wọ́ dọ̀tí gan, kí wọ́n wá ṣọwọ́, kí wọ́n dànù. Omi ìṣọwọ́ ní category títí ẹ̀ tí wọ́n máa lò, tí wọ́n máa dẹ̀ dànù. Torí àwọn nǹkan tí ó wà lára ẹ̀, ní ìdúró ẹ̀, ní ìhùwàsí ẹ̀, ní àwọn nǹkan tó máa ń béèrè, bó ṣe máa ń sọ̀rọ̀, bó ṣe máa ń ṣe ẹ̀ sí level kan náà. Kò sí nǹkan tó ń pè ní móríyá nígbèésí ayé ẹ̀. Pé kí ni ọdún kí wọ́n lọ fẹ́ ṣe nǹkan fún yàn lẹ́yìn pé kí wọ́n kàn lọ síbi tí yẹ kí wọ́n lọ, kí wọ́n dẹ̀ kúrò. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, omi ìṣanwọ́, omi ìṣanwọ́ ni ẹ ní level tàwa yẹn, sọ pé kó máa sọ̀rọ̀.
Èmi omi ìṣanwọ́?
Yes, omi ìṣanwọ́ ni ẹ nà. Ó mọ̀ ni. So ó mọ̀ pé iyán ló ń jẹ, ọkà ogun ni. Ṣùgbọ́n kẹ́nu má gbófo báyìí, ó ní ti gúgúrú. Ó bọ́ tí yóò lánàá sọ pé gúgúrú pẹ̀rẹ̀rẹ̀, ẹ̀pà pẹ̀rẹ̀rẹ̀. Ṣó gbọ́? Ṣó rò pé mi mọ̀ ẹ́ ni? Mo mọ̀ ẹ́ dáadáa náà. Level ẹni tí èmi bá tiẹ̀ ní nǹkan pẹ̀lú, whether àwa ní ọ́fíìsì kan náà àbá sí ní ọ́fíìsì kan náà, tí má lè belittle ara mi sí level pé mo tiẹ̀ ń bá ẹ ní nǹkan papọ̀, ó yẹ kó máa ronú pé tó bá fẹ́ bá another person ṣe nǹkan, ká wà ní same class. But ìwọ ó sí level yẹn. Every stick fits your hole. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Àti manager, pàápàá àwọn contract staffs tó bá délé ní o tí mo bó ṣe jẹ́, àbí ẹ pé wà ní camp, bí orientation camp tẹ́kọ̀ máa múra yín lọ, cleaner, gate man, wà ó wà ridiculous. Pé kí ló ṣẹlẹ̀? Ṣé wọ́n fi wọ́n ṣoògùn ẹ fún ẹni pé kò kàn máa ṣe kí ní ṣé dùn mí bí ni ẹni kò yé mi. Everybody má ti wá báyìí ò sọ nù fún ọ. Why expect kí mi wá ṣe òrè fún ẹ, kí n ra mọ́tò fún ẹ? Mọ́tò kò fit ẹ náà, kò fit ẹ rárá. Jẹ́ sọ́jú mọ́ fún ẹ. Ẹ tí mo ṣe fún owó ọ̀tẹ̀ ni pé mo aláì kó dúró síwájú mi lásán, òrè mo ṣe fún ẹ. Ó ní bó ṣe wà yẹn, ó mọ ọdún pé pt ní public toilet náà pé bẹ́ẹ̀ tó ti yẹ. Ṣé dọ̀ pé public toilet kí tó máa sanwó fún ni, wọ́n máa láwọn tó ń clean ẹ̀, but eléyìí bíi pé kí wọ́n kàn ọmọ àwọn latrine tó máa ń ṣe láyé ìgbà yẹn tí àwọn ṣì máa ṣe yẹn káàkiri, ṣé pé wọ́n lè stand there rárá, bó ṣe rí gbogbo nìyẹn.
Kọ́ládé, mi lẹ́nu tiẹ̀, ó lánú ẹ̀ gbàgà, ó ń pè mí ní public toilet.
Ẹnu mi gbà, Fíkáyọ̀, ẹnu mi gbà. Yes, wá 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 bí. Sórí fáìlì tí mo ṣe kàn fún ẹlẹ́nkan yẹn pé kò work on, jọ tí Ọlọ́run bá ń gbé fún òyìnbó corporate. Ìfẹ́ kí àwọn owó àìmọ̀ kó máa fọ́ kan fáìlì iṣẹ́ mi, kó má kó kúta bá. You can leave.
What's up?
Makanaki. Why no? You know, in this world we live in, you have to have manners. You have to use your senses. Know your left from your right. Makanaki, there is a doorbell out there. You are meant to press it. Why tó ṣe tẹ bell tó kàn ń já wọlé anyhow sínú ilé mi? Kí ni ìtumọ̀ gbogbo eléyìí?
Gbanugbé lè bẹ̀rẹ̀ kí n máa kànlẹ̀kùn kí tó wá rí ìyàwó mi, ìyàwó tèmi, kí n máa kànlẹ̀kùn. Ẹ̀yin o ti lówó lọ́wọ́, o ti believe pé o ti lóyún àwọn change díẹ̀ lọ́wọ́, o fẹ́ máa ga sí èmi Makanaki màá ni. Ah. No, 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 kò ń ṣe wéèmí lẹ́ẹ̀kọ́ máa ṣe ògbélé fún. Bẹ́ẹ̀ ni mò ń pè òpì kọ́ mi.
Shut up! Makanaki, má bí mi nínú o! Má bí mi nínú rárá.
Kí ni tí mo gbogbo eléyìí sìn? Ó já wọnú ilé mi sí, wọ́n dẹ̀ sọ fún ẹgbẹ́ kan má já wọnú ilé mi, wọ́n wá lẹ́nu òṣè, ó ń sọ̀rọ̀, ó ń sọ̀rọ̀ yàmàyàmá. Nírú wọ̀ yìí, ò mọ ojú, ò mọ ara bí oníkíní gbàǹgbà yìí. Kí ni ẹ ná Makanaki, ò ń bí ọ̀ ara. I'm really upset o. Let me warn you, eh? The next time you try this nonsense, máa pọ̀ ọlọ́pàá wá ní, wọ́n máa ṣe kí ni, wọ́n máa mú ọwọ́ ẹ̀ báyìí, wọ́n máa sọ ẹ́ bí ẹ̀ràn ni. Ṣé o gbọ́ mi? Wọ́n máa tẹ̀ ẹ́ mọ́nú ẹ̀wọ̀n ni. Ìwọ kíní burúkú òṣì yìí.
Ẹ̀, àwọn kan tí ń fẹ́ máa tún ń gbòòrò àbí o ti fẹ́ máa believe pé èmi ò jẹ́ kankan mọ́ wájú ẹ̀. Èmi, èèyàn burú láyé, ìwọ fẹ́ máa sọ̀rọ̀ sí èmi.
Wá náà, wá náà. Ah, ṣòro bá ń pé Oyíndàná ló ń bá sọ̀rọ̀ ni. Odindi òyìnbó corporate ni wọ́n ń lanú sí báyìí. Makanaki, má jẹ́ ń jọ ẹ lójú. Ní wákàtí bí mo ṣe ń bẹ̀ sọ̀rọ̀, kò ṣe kí ni, ìpàkọ́ ẹ̀ báyìí ni mo fẹ́ máa rí. Kò jáde síta, kò kó ṣí kúrò bí báyìí, ìpàkọ́ ẹ̀ ni mo fẹ́ máa rí, kò kó ṣí kúrò bí báyìí fún mi, jáde. Jáde síta, kò kúrò nílé mi, jáde kúrò nílé mi, kò jáde, jáde.
Oyíndàmọ́lá.
Ah, Tuale, bàbá o, èèyàn tèmi tètè, abẹ́jú something there for what now.
Àwọn ọmọ mi sí better mood báyìí, ṣó ti gbọ́, màmá rí ẹ later. Ọmọ bẹ̀tà Mi sí better mood jà ìfún mi
Maka. Ah, ah, ajá tó rí ni tó ń jùrù, tó wá rí ni tó ń gbó, something is fishy.
Èṣù tá a ti mọ̀, ó dáa ju áńgẹ́lì tá a ti mọ̀ lọ o. A nítorí kùkù òjò ká domi inú agbada nù. Ẹ èmi ń sọ tèmi o. Bọ̀bọ̀ Makanaki, òun ló ti ń tọ́jú ẹ̀ kó tó meet babaláyé o. Ó wá fẹ́ discharge ẹ̀ nìyẹn, ṣé bó ṣe máa ṣe nìyẹn?
Ẹ gbogbo ẹnu òṣìṣẹ́ lọ jàre, ta ló pè sọ̀rọ̀? Mind your business.
Ṣé wàá lè tó yẹn ni? Mi ò bẹ ẹ jà, mo kàn ń try láti advice ẹ ni. Ọ̀rẹ́ mi, ó ti bínú. You know you are my friend. My darling friend. So mọ̀nú bí báyìí, ó bóyá lejú.
Ìwọ tí mo fi ṣe tí ọba tó lọ, etí ọba lóko ló wá ṣe ní báyìí. Ṣé ó yẹ kó gbọ́rọ̀ information yẹn kó má pè mí kó má sọ fún mi? Ṣé òótọ́ ni?
Ẹ máa gbọ́ madam tí ń béèrè. Ó tọ́ ni now. Ṣé rí, nǹkan tí èmi ò fi sọ̀rọ̀ yìí fún yín látọjọ́ ọjọ́ yóò ju wípé ìyàwó alárédè nìyẹn. Ẹ́ mo lè sọ̀rọ̀ fún yín tó ń sìn yìí kí nǹkan kan lọ ṣẹlẹ̀ something something, ẹ máa lọ sọ fún ọ̀gá pé lágbájá báyìí ló sọ̀rọ̀ fún yín, mi ò dẹ̀ sí ìgbàṣẹ́ sí bòmí kí wọ́n lọ lé mi níbi iṣẹ́. Àmọ́ nísìnyí tẹ̀sí gbọ́ láti bòmí, èmi máa explain ẹ̀ dáadáa bó ṣe ń lọ, máa já yín sí. Ṣé rí ọmọ tó ń sọ̀rọ̀ ẹ̀ yìí? Ah, èmi ò mọ bí tó ti ṣe tiẹ̀ wá o. In fact, ó surprise me. Ọmọ yìí, ìfẹ́ yìí lágbára o. Yes. Month, how many months ló sì lò lọ́fíìsì wa? Ọ̀gá ti ra mọ́tò sí ń dì. Yeah. Ẹ máa rò pé òun gangan nìyàwó lé ni. Ibi tí wọ́n nífẹ̀ẹ́ ara wọn dé, ọ̀gá tún change orúkọ ẹ̀ kúrò, wọ́n sọ di òyìnbó corporate. Oh, hey. Ẹ wo àǹtí, ọ̀pọ̀ ọ̀rọ̀ kágbọ́n o, afẹ́fẹ́ báyìí ló ń kó lọ. Ẹ madam, ṣe rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, èmi kọ́ ni mo máa kọ́ yín, kó má di pé èmi ni mo dá lé yín rú o. But nǹkan tí mo lè sọ fún yín àsobìnrin sóbìnrin ò lè mi sọ fún yín ẹ̀yin dẹ̀ ní.
Alátiṣe mi máa ti ṣe rẹ̀. Má worry, ìwọ máa lọ.
Mo ti gbọ́. Ẹ take it easy, ṣe ti gbọ́. Ẹ take it easy. Everything will be fine. All right. Ẹ take care, ma.
Ta ni òyìnbó corporate?
Òyìnbó.
Má wọlé pretend fún mi. Bó ṣe ń yọ ṣe lèmi yọ bọ́. Nítorí àdìtí la ṣe máa ń sọ̀rọ̀ létí ọmọ ẹ̀. Bá mi sọ fún òyìnbó corporate ẹ̀ pé kó má gbin ẹ̀pà sórí oko mi.
Hey, hey, excuse me. Òyìnbó corporate àbí òyìnbó corporation àbí òyìnbó kí ló ti ẹ̀ pè é náà? No, what is wrong with you? Kí ló ṣe tí ò ṣe bí ẹni pé ìwọ nìkan ló wà ní ọ́fíìsì yìí tó dẹ̀ wá tẹ́lẹ̀ báṣubàṣu bí ẹni pé ìwọ nìkan ló wà níbí báyìí? Ah ah, ṣé gbogbo alábà yìí ni? Ó bá gbogbo àìlábà yìí ni. Yorùbá dẹ̀ máa ń sọ wípé ẹni tí yóò bá bá lábà báyìí òun ni bàbá. Kí ló wá ṣèwọ tó jẹ́ ká rẹ̀ balẹ̀? Babe, lọ calm down o. Lọ calm down kí wọ́n lọ tìka bọ̀ ẹ́ lójú o. What is wrong with you now? See, please, my dear, take this as a warning. Like, mo ń warn ẹ gently. Do you get it? The next time, the very next time I want to do this, ah, oh, I blame ara because I'm going to come in another form. Bó ṣe ń rọ́ bí ẹni tó fẹ́ kú.
Kọ́ládé, ó ní ìbéèrè tí mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ.
Kí ni ẹ?
Ọ̀rọ̀ Fíkáyọ̀ ni. Kí ló wà láàárín ẹ̀yin méjèèjì?
Fíkáyọ̀.
Bẹ́ẹ̀ni.
Fíkáyọ̀. Kí ló ṣe fún ẹ? Kí nìkan tó jẹ́ tó máa bẹ̀rẹ̀ orúkọ bẹ́ẹ̀?
Ó ṣe jẹ́ pé ojoojúmọ́ tí bá ti wá síbi iṣẹ́, á pòṣè, á mọ́ mi lójú. Èyí tó ti wá ṣe nísìnyí, ó sọ fún mi pé dùndún mi ti nílé àtajù nínú àbá lọ ṣe sọ Yorùbá yẹn.
Lọ́fíìsì náà. Báwo tí ẹ ṣe jẹ́?
Kò yé mi. Ó ní pé next time tèmi bá ṣe anyhow pé òun máa tìka bọ ojú tèmi ni pé òun máa ṣe gbá òun máa ṣàwo fún mi ni. So ìbéèrè tèmi lélẹ̀, kí ló pa ẹ̀yin méjèèjì pọ̀?
Ok, ó ti yé mi, kò sí wàhálà. Kò sí wàhálà. Ṣé ọ̀rọ̀ ẹ̀ ó dàbí ẹni tí wọ́n fẹ́ jó ná tó wá fi kó para ni. Gbogbo ìrìn àjò ẹ̀ pátápátá ní ọ́fíìsì, oṣù ló máa parí. Tó bá ti di parí oṣù yìí, sack letter ló máa gbà.
Kó yá jẹ́ bẹ́ẹ̀ náà ni o. Torí èmi náà ń wò ó. Kí ló máa pa méjèèjì pọ̀ tó máa máa bá mi sọ̀rọ̀ anyhow, tó máa máa ṣe anyhow sí mi? Láì ṣe pé mo fún lésì, mo kàn máa ń dákẹ́ ni mi ń sọ̀rọ̀. But mi ò fẹ́ jẹ́ kẹ́nì kankan máa rí mi fín bí.
Kí ni gbogbo insolence yẹn? Àbí ẹfọ́n tí wo ló ní àti máa bá òyìnbó sọ̀rọ̀ pé kìíní kan who is she? Àgbọ̀n rẹ̀.
Kò sí wàhálà gbà. Mo ti ń lọ.
Wọ́n á fẹ́ máa lọ bẹ́ẹ̀.
Ṣé mi ní lọ ni?
Wàá lọ sí nítorí kọ́tà sọ́ọ̀sì wà ní.
Pé kí ni?
Ó ní ṣe bẹ́ẹ̀ ni ìyàtọ̀ Kí ni?
Mi ò ṣe. Mwah.
Wọ́n fi wọ́n lẹ̀ mí kọ́ mo lọ́fíìsì tó bá tóbi tó wọ́n. Àwọn mi tó dùn tó ta títa títa.
Makanaki nígboro Èkó yìí nígbà jẹjú mi. Ah, oh my God. Nǹkan tí màá ṣe, I know what to do. Hello, Bone, how far? Where you dey? Ṣé màá tẹ́lẹ̀ ra? Ọmọ yẹn jẹjú mi ni o, lè fẹ́ kó bá mi jẹjú ẹ̀ padà.
Obìnrin jẹjú ẹ̀. Kí ló fẹ́ kí n bẹ́ẹ̀ ṣe fún un?
I don't know. Any format tó bá ń wọ̀ ẹni kò lò. Ṣáà make sure kó bá mi jẹjú ẹ̀. Ah, mi Makanaki ni now.
Ok. Mo ṣẹ̀ṣẹ̀ download àwọn application tí mo lè fi treat fuck up yan ni. Á jẹ́ pé ìwọ ni first person á kọ́ lò fún nìyẹn. Kò má worry. Tó bá máa fi díjú, tó máa fi lajú, ìwọ náà gbélé gbọ́. O lè gbọ́ pé wọ́n fìbọn pààyàn àbí bọ́ǹbù, ìwọ má kánà. Eléníyàn ni ìwọ náà, Makanaki.
I trust you guys.
Ṣé ẹ dúró náà? Ọ̀gá sọ pé àwọn máa lé ẹ kúrò níbi iṣẹ́ torí òyìnbó corporate.
Sórí bí mi ṣe wà yìí, èmi ní kó má yọ mí iṣẹ́ o, mi ò dẹ̀ ní kó yọ mí iṣẹ́. Àmọ́ sórí ẹni tí ò bá ní jẹ́ kéèyàn jẹun yóò ní, èèyàn máa ń dómi tiẹ̀ mú oúnjẹ ni. Ẹ tá bá tún wá dómi tiẹ̀ mọ́, tó bá sọ pé báwo ni tiwa ṣe jẹ́, tí èèyàn bá yọwọ́ ẹ̀ kúrò láwo, kò sí nǹkan tó bá dín bẹ́ẹ̀, a máa yọwọ́ ẹ̀ kúrò láwo ni.
Wàá yọ ọwọ́ ẹ̀ kúrò láwo.
Ṣó burú jù ni? Ibi tí mo ti jẹ tí mo ti mu, wọ́n fẹ́ dá mi dúró, mo rò pé orí wọn burú.
Fíkáyọ̀.
Hello? Ìṣòro. Mádé, mi ò ní ìṣòro. Mo máa sọ̀rọ̀ gbogbo ìyẹn mọ́, mo ti settle ẹ̀. Kò exist bá ṣe ń sọ̀rọ̀ báyìí. Ẹni tó bá rí igbá ló ń rí àmì tó wà lára ẹ̀ mọ́tì. Mo fi gbogbo ìyẹn lẹ̀ jàre. Báwo ni? Báwo lára ẹ̀? Okay. Màmá rí ẹ later. Ṣòro. Èmi ò ní ṣòro.
Yes. Come in. Kí ló ṣe? Kí ló dé tó ń gbọ̀n ẹ̀?
Ọ̀gá, wàhálà tí wà sá o.
Wàhálà wo ló wà tó ń gbọ̀n? Wàhálà wo ni ẹ?
Few minutes ago la gbọ́ pé òyìnbó corporate kú.
Òyìnbó corporate wo?
Òyìnbó corporate office wa.
Ó kú. Ẹ jẹ́ kí màá tiẹ̀ sọ̀rọ̀ lánàá.
Bá ṣe gbọ́ nìyẹn o.
Oyindamola, ẹ dúró ná, kí ló lè pa Oyindamola? Kò sick, ó sì bá mi sọ̀rọ̀ lọ́jọ́ yẹn. Ó sì máa ń kú nìyẹn. So mi ní rí Oyindamola, kò ní bá mi sọ̀rọ̀ mọ́. Oh my God. Ah, I miss you. In fact, I miss you. Ṣé
Oh, sweetie.
Má sọ mọ́ mi o. Dúnà. Ṣé o pé o sọ bẹ́ẹ̀, o dẹ̀ ṣe bẹ́ẹ̀? So òwe bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ ni ẹ ráì.
Kí ni mo ṣe?
Kí ló ṣe? Àṣekú dẹ̀dẹ̀ gòmù gbé sílé. O dẹ̀ pọ̀ mọ́ lọ́mọ rẹ̀ fẹ́ pé o mọ̀. Ṣé ìwọ kọ́ ló pa òyìnbó corporate?
Ọmọ ẹ̀ ti kú. Kọ́ládé, irú ọ̀rọ̀ òṣìwò ló ń sọ yìí? Báwo ló ṣe máa sọ pé mo pààyàn? Ẹni tí mi ò mọ̀ rí, mi ì mọ̀ bí tó gbé mi mọ̀ nǹkan pa mi ì mọ̀ bó ṣe rí.
Ń ṣe gbàgbá jẹ ní ẹ̀sìn. Bẹ́ẹ̀ ni. Bó ṣe ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni pé o mọ anything pa ẹ̀. Àbí àjẹ́ kí lánàá, ọmọ kú lé ní. Ta ló mọ̀ pé ajá àná ló pọ̀ mọ́ èmi ni?
Kọ́ládé.
O ṣáà ti ṣe òtítẹ́ lọ́rùn àbí?
Irú ọ̀rọ̀ wo ló ń sọ yìí, Ọlọ́run ọba? Jehovah Nissi. Owó ẹ̀ mú wa àwọn bàbá. Irú wàhálà wo lélẹ̀?
Just like that. Òyìnbó corporate kú. Ṣé bí èèyàn ṣe ń kú náà lélẹ̀? Àfi bí àlá. Hey, ó ga o.
Ẹ̀hẹ́. Ẹ ìgbà tí òyìnbó corporate wa kú nǹkan, ṣé káyé parẹ́ ni? Wo babe, gbogbo wa báyìí la dágbádá kú, kò dẹ̀ sẹ́ni tí ò ní kú, kò sẹ́ni tí ò ní lọ. Àdúrà tó yẹ ká máa gbà ní wípé kọ́lọ̀ má jẹ́ kí a bọ́jọ́ ọlọ́jọ́ lọ. Tí wọ́n bá dẹ̀ máa kú at the end of the day, kọ́lọ̀ ń kaṣẹ́ rere mọ́ wa lọ́wọ́. Lẹ́yìn yẹn ló bá tán. Ikú ẹ̀yẹn ń ṣe big deal.
Fíkáyọ̀, àmọ́ ká má parọ́ o, ó burú o.
What are you trying to say?
Ó wí bẹ́ẹ̀, ó dẹ̀ ṣe bẹ́ẹ̀.
You understand? So come straight.
Fíkáyọ̀, ó sọ pé ó máa yọwọ́ ẹ̀ láwo, ó dẹ̀ yọ.
Mi ṣe mọ̀ pé nǹkan tó ń sọ ni wá jọ torí Ọlọ́run ṣó jẹ́ ká fèrè lẹ̀. Èmi kọ́ lèmi yọwọ́ ẹ̀ láwo.
Èmi kọ́ o, Ọlọ́run ló kàn wò sọ̀sọ̀sọ̀ ló sọ wípé, ah, Fíkáyọ̀ o, mi ò fẹ́ fún wàhálà o, mi ò fẹ́ fún jọ̀gbọ̀n o. Ọlọ́run fúnra ara ẹ̀ ló bá mi yọwọ́ ẹ̀ kúrò láwo. Èmi kọ́ o, Ọlọ́run kan help me ni, and I'm glad about it.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣé.
Ẹ dẹ̀ kú ọ̀rọ̀ Ẹ kú àtẹ̀mọ́ra.
Ẹ ṣé. Thank you.
Tí a bá tún need more information látọ̀dọ̀ yín, we will always get in touch.
All right. But ẹ jọ̀ọ́, mo fẹ́ bẹ̀ yín lẹ́bẹ̀ẹ́ kan.
Kí nìyẹn, madam?
Mo fẹ́ kẹ́ bá mi wá gbogbo ọ̀nà, gbogbo ọ̀nà láti get ẹni tó pọ̀ rẹ́ mi. Because mo ṣì bá sọ̀rọ̀ láàárọ̀ ọjọ́ yẹn. Mo ṣì bá sọ̀rọ̀ lórí aago. Kò sí nǹkan tó ṣe. Ẹ jọ̀ọ́.
Kódà, madam, àwa náà ń fi àsìkò yìí fi dá yín lójú pé láìpẹ́ láì jìnnà, ọwọ́ máa tẹ ọ̀daràn tó ṣe iṣẹ́ yẹn.
Thank you very much. I will really, really appreciate.
I think we should take our leave now.
Mo ní mi mọ ọkàn pàṣẹ pé máa pa ọmọ ra mọ mi mọ ọkàn pa ẹ̀.
Ìwọ ò mọ kankan pa ẹ̀, àbí? Ìwọ ò lè parọ́ mọ́ra ẹ̀. Má worry. By the time tó bá drill ẹ tán, wàá jẹ́wọ́. Officer, make him confess.
Makanaki, ọmọ ayé, ṣé mo kọ́ ọmọ ìgboro lèmi náà? Tó bá lè jẹ́wọ́ fún mi, ó yẹ kó lè jẹ́wọ́ fún mi. Tó bá jẹ́wọ́ fún mi, mo fi dá ẹ lójú pé màá mọ ọ̀nà tí màá fi yọ ẹ́ bí. Kò dẹ̀ sí anybody tó lè dá ẹ dúró tó lè bá yọ ẹ́.
Bàbá, mi mọ ọkàn pa ẹ̀. Mi lè pa ọmọ bàbá, ó yẹ kó jẹ́ yín náà. Mi mọ ọkàn pa ẹ̀.
O mọ nǹkan kan pa ẹ̀. O mọ nǹkan kan pa ẹ̀.
Akọ́ládé, ó jẹ́ má fi ìrònú ṣe rẹ̀ léṣe. Ẹni tó ti kú ti kú mẹ́rin. Ah.
Please, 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 just leave me alone. Má yẹ kí n parọ́ mọ́ ẹ o. Má yẹ kí n parọ́ mọ́ ẹ o, Fikayo, just leave me.
Kọ́ládé, ṣé o jẹun ni?
Ebi ò pa mí ni.
Látàárọ̀, it's past 12. Àbó like nǹkan tí mo ṣe, ṣé kí n change, kí n ṣe nǹkan míì?
O arábìnrin, ṣo fẹ́ force oúnjẹ sínú mi ní báyìí? Mo ní mi jẹun àbí wàhálà wà bẹ́ẹ̀ ni. Tó bá yá, wà lọ pack gbogbo àwọn cabbage tó sè, wà lọ baggage kúrò mẹ́ẹ̀sìn. You understand?
Ó like cabbage o. Ó like ẹ̀ náà.
Ẹ má bínú pé à ń dà yín láàmú o. Kó lè dáa ni, kó lè dáa náà ni.
Nínú investigations tá a ṣe, àwọn doctor jẹ́ kó yé wa pé forensic reports táwọn carry out, ó ń jẹ́ kó yé àwọn pé olóògbé àtẹni àìmọ̀ kan jọ wọ ìjàkadì ni títí ẹ̀mí fi bọ́ lára ẹ̀. So àwa náà decide láti further our investigation. Àwa lọ sílé olóògbé. Ìgbà tá a débẹ̀, a rí chain yìí. Ǹjẹ́ mo chain yìí mọ́ Makanaki?
Kíní yìí máa fine gan. Makanaki ò kí ń lo irú chain báyìí 'cause èmi àti ẹ̀ close, mo dẹ̀ mọ̀ dáadáa.
But there's something about this chain. Chain yìí, ó jọ chain tí mo máa, I'm very very sure. Chain yìí, chain Uncle Kọ́ládé ni.
Ẹ jọ̀ọ́ sister, ta ni Uncle Kọ́ládé? Àti pàápàá báwo ló ṣe jẹ́ sólóògbé?
Uncle Kọ́ládé ni ẹni tí ọ̀rẹ́ mi ń bá ṣiṣẹ́ kó tó jẹ́ Ọlọ́run nípè.
Ṣé kò jù bẹ́ẹ̀ yẹn lọ?
Kò jù bẹ́ẹ̀ lọ, but òun àti ọ̀rẹ́ mi wọ́n jọ ń ṣe wọléwọ̀de o, but I'm very sure Uncle Kọ́ládé ò lè pa ọ̀rẹ́ mi now because wọ́n really love ẹ̀. Yeah.
Okay, kò sí wàhálà.
Okay.
Àá dẹ̀ máa tún máa kàn sí gbogbo bí wàá bá ṣe ń lọ.
Gbọ́rọ̀ tó sọ jáde lẹ́nu. Gbọ́nà ṣé òun náà lè gbọ́ra ẹ̀? Ó ṣe máa sọ orúkọ bẹ́ẹ̀ yẹn lẹ́nu ẹ̀ pé o lóyún, o lóyún fún ẹni tó wà married, ọkọ lọ́kọ. Òun waste oyún ni now. Wasted pregnancy nìyẹn.
Kọ́ládé, ìwọ ń sọ̀rọ̀ àdúrà ọ̀rọ̀ báyìí sí èmi. Ìwọ ń sọ eléyìí sí èmi, ó lánàá ó dẹ̀ ń sọ̀rọ̀ eléyìí sí mi nípa ìwọ níyàwó. Ìsìn ló ṣẹ̀mọ́ pé ó níyàwó. Ìsìn ló mọ̀. Nígbà tó ń gùn mí kiri, ó mọ̀ yẹn àbí? Ó mọ̀.
Ọ̀rọ̀ ló ń sọ yìí pé mo gun orí ẹ̀ bá wò ó. Àjọ ń gun orí ara wa ni now, àjọ ń gun orí ara wa ni. Most of the time wọ́n ló máa wà lókè, ó ló like ẹ̀ lókè. Bẹ́ẹ̀ ni.
Wàhù.
Yes, wàhù náà ni. Mo ta, mo ta, ó dùn, mo dùn. Kó ta kòtò náà ni.
Kọ́ládé.
Bẹ́ẹ̀ ni.
Ìyẹn èmi náà.
Bẹ́ẹ̀ ni.
Ṣé wàá rí? Ọ̀dọ̀ dókítà tí mo ti ń bọ̀. Dókítà ti ní pé ara mi ò need, kò tẹ̀lé take any stress. Ṣé orí fọ́ ọ̀tá mi bí mo ṣe wà báyìí, ara mi ń ṣe mí bákan. Ṣé wàá rí o? Òní final kíní tí mo máa sọ fún ẹ. Oyún eléyìí o, èmi ò lè ṣẹ́, máa gbé oyún eléyìí ni.
Wá ń bí.
Kí ni?
Wá ń bí.
Kí ni?
Oníṣẹ́ kí ni?
Wọ́n Kọ́ládé, Kọ́ládé, o fẹ́ jà pẹ̀lú mi ni, o fẹ́ jà pẹ̀lú mi ni. Kí ni túmọ̀ gbogbo eléyìí? Ẹ́ yá!
So, ìwọ ló pa.
Ṣé ibi tí àìní tẹ́lọ́rùn ẹgbẹ́ ẹ̀ dé? Kí ni kí n sọ fún àwọn ọmọ ẹ̀ tí wọ́n bá délé? Àní bàbá wọn pààyàn, ọ̀n lọ prison. Kí ló fẹ́ tí mi ò ṣe fún ẹ? Kí ló béèrè fún tí mi ò ṣe? Kò sí nǹkan tó béèrè fún tí mi ò ṣe, Kọ́ládé. Kò sí. Tí má délé, táwọn ọmọ ẹ bá béèrè pé dájú dá, Kọ́ládé, kí ni kí n sọ fún wọn? Níbo ni kí n sọ fún àwọn ọmọ wà?